Ọ̀pọ̀lọpọ̀ máa ń wo àwọn show tí Ààrẹ Almaroof ń ṣe. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ follow me, màá follow yín back. Ṣe rí, nígbà míì tá a bá sọ̀rọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá sọ òun ló máa correct, because mi ń ṣe Jesus Christ. Kì í ṣe gbogbo èèyàn téèyàn bá sọ ló máa right, torí mi ń ṣànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kì í ṣe gbogbo èèyàn téèyàn bá sọ ló máa right, torí mi ń ṣe Lédùmarè lórí ìṣẹ̀ṣe. Àmọ́ ẹ jẹ́ ká digest ọpọlọ wa. Ẹ wo show tó wà lókè yìí, ó máa ń jáde nínú àwọn ọ̀rọ̀ mi. Mo máa ń sábà sọ kíní ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ tó wà nílùú òyìnbó. Ìdí tí ṣe máa ń tẹnumọ́ ìlú òyìnbó ni pé à ń ṣe wàhálà ìlú òyìnbó, à ń ṣiṣẹ́, kò sílùú tí wọ́n ti ń ṣe wàhálà. Ṣùgbọ́n ọjọ́ alẹ́, Allah, my brother, ọjọ́ alẹ́, ọjọ́ alẹ́. Ẹ wo fídíò yìí. Tẹ́ bá wo fídíò yìí, àmì ní kẹ́ ṣe kéde share o, kẹ́ wá ronú sí i, kẹ́ wá gbọ́ nǹkan tí màá sọ lẹ́yìn.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run aláàyè, ẹ wà àdúrà kan tí mo máa ń gbà tó sì máa ń kọ mí lóminú pé àdúrà yìí gbọ́dọ̀ gbà dandan, pé Ọlọ́run jọ̀ọ́, má fi oúnjẹ ọjọ́ alẹ́, má fi wọ́n mi.
Ọlọ́run jọ̀ọ́, Má fi oúnjẹ ọjọ́ alẹ́ wọ́n mi.
Kí ni mo wí sà?
Má fi oúnjẹ ọjọ́ alẹ́ wọ́n mi.
Má fi oúnjẹ ọjọ́ alẹ́, má fi wọ́n mi.
Má fi oúnjẹ ọjọ́ alẹ́ wọ́n mi.
Má jẹ́ kí n fi ọjọ́ alẹ́, má jẹ́ kí n fi ráre.
Má jẹ́ fi ọjọ́ alẹ́ ráre.
Ọjọ́ alẹ́ ṣe pàtàkì o.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni tó kọ́lé lọ́sàn-án, ó nílò àdúrà ọjọ́ alẹ́ kó má bàa tà á.
Yes, sir.
Àmọ́ iye ẹni tó nílé lọ́sàn-án tó padà di rẹ́ǹtì lọ́jọ́ alẹ́, àmọ́ iye ẹni tó ní mọ́tò lọ́sàn-án tó padà dẹni tó ń gun ọ̀kadà lọ́jọ́ alẹ́.
Yes, sir.
Oúnjẹ ọjọ́ alẹ́, Ọlọ́run má jò wọ́n mẹ́, má jò wọ́n mẹ́. Daddy, ẹ jẹ́ á gbàdúrà. Tí n bá rìn káàkiri, tí n bá wo àwọn màmá àgbàlagbà, àwọn bàbá àgbàlagbà pẹ̀lú ewu lórí tí wọ́n ń tọrọ pé ẹ bò mí nítorí Ọlọ́run, ẹ ní ráre. Ní tí wọ́n sọ fún mi ni pé àwọn ti ráre, pé ẹ̀yin ò gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ ráre.
Yes, sir.
Ẹ jẹ́ á gbàdúrà. Báyìí lolúwa wí.
Báyìí lolúwa wí.
Báyìí lọ́lọ́run àwọn ọmọ ogun.
Báyìí Ọlọ́run àwọn ọmọ ogun.
Olúwa, mo bì ọ́.
Ọlọ́run, mo bì ọ́.
Ọjọ́ alẹ́ mi.
Ọjọ́ alẹ́ mi.
Má jẹ́ kí n fi ráre.
Má jẹ́ kí n fi ráre.
Ọjọ́ alẹ́ mi.
Ọjọ́ alẹ́ mi.
Má jẹ́ kí n fi tọrọ jẹ.
Má jẹ́ fi tọrọ jẹ.
Ọjọ́ alẹ́ mi.
Ọjọ́ alẹ́ mi.
Má jẹ́ n gbégbá bára.
Má jẹ́ gbégbá bára.
Ọjọ́ alẹ́ mi.
Ọjọ́ alẹ́ mi.
Oúnjẹ ọjọ́ alẹ́.
Oúnjẹ ọjọ́ alẹ́.
Ọlọ́run, mo bì ọ́.
Ọlọ́run, mo bì ọ́.
Olúwa, fi fún mi.
Olúwa, fún mi.
Má jẹ́ n wojú ọmọ kí n tó jẹun.
Má jẹ́ n wojú ọmọ kí n tó Má jẹ́ n wojú èèyàn kí n tó jẹun.
Má jẹ́ n wojú èèyàn kí n tó jẹun. Fi ọjọ́ alẹ́ rọ̀ mí lọ́rùn.
Ọjọ́ alẹ́ rọ̀ mí lọ́rùn.
Ìbùkún ọjọ́ alẹ́.
Ìbùkún ọjọ́ alẹ́.
Ọlọ́run, fi fún mi.
Fi fún mi, Ọlọ́run.
Ọrọ̀ ọjọ́ alẹ́.
Ọrọ̀ ọjọ́ alẹ́.
Olúwa, fi fún mi.
Olúwa, fi fún mi.
Ẹ̀mí mímọ́, ṣàánú mi.
Ẹ̀mí mímọ́. Ṣàánú mi.
Ọjọ́ alẹ́ mi.
Ọjọ́ alẹ́ mi.
Má jẹ́ kí n fi ṣàgbé.
Má jẹ́ kí n ṣàgbé.
Lórúkọ ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Lórúkọ ti Bàbá àti Ọmọ àti Ẹ̀mí
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọjọ́ alẹ́ lágbára gan.
Ó ṣe pàtàkì.
Ó lágbára gan. Àdúrà ńlá lẹ gbà o. Àdúrà ńlá lẹ gbà o. Lórúkọ Jésù, àní ráre lọ́jọ́ alẹ́ o.
Àmín.
Oúnjẹ ọjọ́ alẹ́ àní kò ní wọ́n wá o. Lórúkọ Jésù, yóò dára fún wa. Ẹ bá wa ṣí ẹ̀ dáadáa lórúkọ Jésù. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣí ẹ̀, lágbára Ọlọ́run, oúnjẹ ọjọ́ alẹ́ kò ní wọ́n yín lórúkọ Jésù. Ẹ̀ ní ta oúnjẹ yín fún ọ̀tá jẹ.
Ṣẹ́rí tí wọ́n bá sọ̀rọ̀ nípa ọjọ́ alẹ́, ó ní mo ṣe sọ nínú fídíò tí mo ti wọ, tí mo ṣe lánàá ní àbíjẹta, tí mo ti wọ aṣọ red yẹn. Ṣe rí ẹni tó o bá ní lágbára láti ràn lọ́wọ́ nígbà tí egungun ẹ pé, my brother and my sister, ràn lọ́wọ́. Ọmọ ọlọ́mọ ń gbé pẹ̀lú ẹ̀, ó máa treat ọmọ yẹn, kò tiẹ̀ tún ṣe ọmọ ọlọ́mọ, ọmọ ẹ̀gbọ́n ẹ̀ àbọ̀mọ àbúrò ẹ̀. Ó wá dáná. Ìgbà tó dáná tán, ó ṣe oúnjẹ, ó fún àwọn ẹ̀ ní ẹran, bí ó fún ọ ní kìsà ní one and a half, òwò lọ wá pọ̀nmọ́, ó mú fọ́mọ àbúrò ẹ̀, ó máa dákẹ́. But guess what? Ó mú kinní yẹn sínú dọjọ́ iwájú ni. Brother mi kan, ó máa gbọ́ voice mi yìí. Tó bá yẹ pé mo béèrè lọ́wọ́ ẹ̀ pé mo lè allow láti play voice brother mi yẹn ni, ẹ bá gbọ́ ọ̀rọ̀ tó sọ. Ó ní ẹni tó jẹ́ pé gateman bàbá òun, inú ẹ̀ dùn gan, ó fi voice yẹn lẹ̀ fún mi. Tó bá gbọ́ kínní, tó bá advice mi, tó bá fún mi láyè kí n play.
Tí bá máa ṣe show mi, máa play. Ó ní gate man bàbá òun tó jẹ́ gate man bàbá òun, tó wáyé pé bàbá òun ò ṣe dáadáa. Ó ní after 10 years tó lọ, daddy òun jẹ́ contractor. Ìgbà tó máa débẹ̀, bóyá òun ní production manager, bóyá òun ní kinní kan tó jẹ́ pé ó fún wọn, tó award iṣẹ́ fún wọn. Ó ní bí bàbá òun ṣe yọ, bàbá òun gan ò dá mọ̀ mọ́. Bọ̀bọ́ yẹn ló mọ bàbá yẹn. Ó gbé contract yẹn fún bàbá yẹn, ó dẹ̀ ṣe gate man nílé wọn. Àmọ́ ọlá wípé máa yẹn treat ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn. Ẹ jẹ́ ká treat ẹni tó bá ń gbé pẹ̀lú wa. Ẹ jẹ́ ká treat ọmọ ọmọ wa dáadáa. Ẹ jẹ́ ká treat ọmọ àbúrò wa dáadáa. Ṣé rí nǹkan tí wọ́n ń pè ní ọjọ́ alẹ́ gangan, àdúrà ẹni máa yìí ṣe. Òun lè máa rà àwọn ìyá wa, àwọn ìyá wa, àwọn sister wa, àwọn brother wa, àwọn màmá àgbàlagbà tó máa ní ọkọ mi, ó sì ràn mí lọ́wọ́. Mo wà lọ́yọ̀ọ́ ńjọ́ kan. Ìyá yẹn, bàbá bàbá ni, mo wà lẹ́yìn mọ́tò, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi tùlà. Mo wá park lówó dé. Bàbá yẹn kọ́ gbẹ̀gbẹ́ mi kọjá ni, ó lọ, ó tún padà. Mi ì tètè fura bọ̀, mo ṣáà notice pé ẹ ṣáà mọ̀, ẹ mọ̀ pé bí bàbá yìí bó ìwà lẹ́yìn kejì ọmọ mi ò sì ràn mí lọ́wọ́. Nígbà tó dẹ̀ yẹ pé mi ò ní nomination di àwọn owó kéékèèké, mo fún bàbá yẹn ní 1,000. Àdúrà tán lé aládùá. Ó ní látàárọ̀ láti bíi 9 hours tó ti rìn, ₦150 péré olóńlé, ìyẹn 50 50 naira wọ́n fún un. Ẹ̀yin náà wò irú àwọn bàbá tá à ń sọ yìí, wọ́n máa lọ́mọ bì kan, ó lè jọ mọ́ wà lẹ́kọ̀ọ́ tó gbàgbé àwọn bàbá yẹn. Bóyá bàbá yẹn wá ṣe dáadáa fọ́mọ ẹ̀, àmọ́ bóyá kò ṣe dáadáa fọ́mọ ẹ̀, bọ́ ọjọ́ alẹ́ ti wa ẹjẹ́ àṣẹ ó pín o. Ṣeré nítorí pé ẹlòmíì tó bá ṣoore fún ó lè má mọ̀ lóore fún ẹ tó bá lówó. Níjọ́ tẹ́lòmíì bá ti lówó yẹn ló máa ruga àyè tó máa ó máa gara tán. Ẹ̀gbọ́n ẹ fìyẹn lẹ̀, àgbàtẹ́yìn náà wà òkè ló lẹ̀ ń fún wa. Ó ti gbàgbé pé ìlú tó ń fún yẹn owó ni. Ọjọ́ alẹ́ ẹlẹ́ẹ̀kejì, most especially àwa tá a wà nílùú òyìnbó, we need to have investment in Nigeria tó máa máa mú owó wá nítorí ọjọ́ alẹ́ wa. Ọjọ́ alẹ́ bẹ̀rẹ̀ láti 60 years o, brother mi, 65 ó ní retirement wa lamẹ́ríkà. Ọjọ́ alẹ́ bẹ̀rẹ̀ láti 65. Báwo lọ́jọ́ alẹ́ tí ẹ ṣe fẹ́ rí, brother mi? Àjọ ń bira wa ni. My beautiful sister, my beautiful mommy on this page, all my beautiful daughters and my beautiful and my handsome son, báwo lọ́jọ́ alẹ́ wa ṣe fẹ́ rí? Ìwọ má wo tó bá ní 10,000 lápò, tíyàn bá kọjá lẹ́gbẹ̀ẹ́, ọkọ mi ò sì fún lówó. Má wo nítorí pé 10,000 lówó tó wà lọ́wọ́ ẹ̀ kò tó nǹkan kan, àbí 3,000 ló wà lọ́wọ́ ẹ̀ kò tó nǹkan kan. Brother mi, tó bá jẹ́ 200, ìwọ fi ṣe sádàkà. You know why? Ó lè jẹ́ áńgẹ́lì kan lọ́lọ́run kọ́ ránṣẹ́ pé test ọmọ yìí wò ó, ṣé tó bá lo ṣó máa mọ̀ rè. Ó lè jẹ́ áńgẹ́lì kan lọ́lọ́run rán sí ẹ, bọ̀wọ́ ti kà kún kó oníbàárà, oníbàárà ní lóòótọ́, but Ọlọ́run máa ń gbé àwọn áńgẹ́lì sínú àwọn èèyàn. Ọlọ́run ń sọ̀kalẹ̀ lókè kó wá help èmi àti ẹ̀. Àánú lèmi rí gbà o, kò sáyè wèrè lọ́dọ̀ mi rárá. Ó ti yé ẹ ṣáà mọ̀, ààrẹ náà ni.